Bó bá ṣe jẹ́.
Lẹ́yìn àbẹ̀wò rẹ̀ sí Ààrẹ Tinubu, Ṣèyí Mákindè ti sọ̀rọ̀. Kò sóhun tó ń lé mi, ẹgbẹ́ PDP ni mo ṣì wà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè ti sọ pé ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ṣì lòun, àti pé àbẹ̀wò tóun lọ́ọ́ ṣe sọ́dọ̀ Ààrẹ Tinubu kò ní ohun kankan ṣe pẹ̀lú ìgbésẹ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ APC rárá. Ó ní kò sóhun tó ń lé òun nínú ẹgbẹ́ PDP, òun kò sì ṣetán láti fi ẹgbẹ́ náà sílẹ̀ lọ́wọ́ yìí. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kínní ọdún yìí ní Ṣèyí Mákindè sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ nílùú Àbújá lẹ́yìn ìpàdé pàtàkì kan tó wáyé láàrin òun àti Ààrẹ Tinubu. Ní ìdáhùn rẹ̀ sí ìbéèrè àwọn oníròyìn kan ní Gómìnà Ṣèyí Mákindè ti bẹnu àtẹ́ lu àhesọ kan tó ń lọ nígboro, tó sì sọ pé kò sóhun tó ń lé òun ká, pé ojúlówó ọmọ ẹgbẹ́ PDP ṣì lòun. Ìyẹn kì í ṣe ohun tuntun, ahọ́n àti eyín máa ń jà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣùgbọ́n ìyẹn kò sọ pé kí wọ́n má rẹ́. A gbọ́dọ̀ gbé ọ̀rọ̀ òṣèlú tì sẹ́gbẹ̀ẹ́ kan ní bọ́rọ̀ bá kan pé kí a ṣe ohun tó dáa fáwọn aráàlú. Mi ò bá ààrẹ jà, bẹ́ẹ̀ ni mi ò bínú sí i, ṣùgbọ́n mi ò ṣetán láti kúrò nínú PDP nítorí pé kò sóhun tó ń lé mi ká. Aláròye gbọ́ pé ìgbà kan náà ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè àti gómìnà ìpínlẹ̀ Plateau Caleb Mutfwang dé sí Aṣọ Rock nílùú Àbújá, ṣùgbọ́n tó jẹ́ pé gómìnà Caleb Mutfwang ní Ààrẹ Tinubu kọ́kọ́ ṣèpàdé pàtàkì kan pẹ̀lú rẹ̀ nítorí tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ APC. Àwọn tí òye ọ̀rọ̀ òṣèlú orílẹ̀-èdè yìí yé dáadáa ń sọ pé àsìkò ti tó táwọn olóṣèlú yóò máa wá gbogbo ọ̀nà láti bá síbi tó bá dáa kí wọ́n lè rí ohun gidi mú lẹ́yìn ìbò 2027. Bẹ́ ò bá gbàgbé, Ṣèyí Mákindè náà wà lára àwọn olóṣèlú tí wọ́n ń sọ pé ó ṣeé ṣe kó jáde láti dupò ààrẹ orílẹ̀-èdè yìí lórúkọ PDP lásìkò ìbò ọdún 2027, ṣùgbọ́n pẹ̀lú wàhálà tó bá ẹgbẹ́ òṣèlú náà tí wọ́n sì ń fojoojúmọ́ gbé ara wọn lọ sí kóòtù làwọn èèyàn fi ń wòye pé ó ṣeé ṣe kí Mákindè náà darapọ̀ mọ́ ẹgbẹ́ APC, ṣùgbọ́n tí gómìnà náà ti jáde báyìí tó sì sọ pé kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.